Ké hallelujah. Mo kí gbogbo ẹ̀yin ènìyàn Ọlọ́run pé a kú òwúrọ̀. Àdúrà mi fún yín ni wípé ọba tí í jagun, tí í ṣẹ́gun láì fi tìbọn ṣe, yóò ṣẹ́gun fún yín. Mo gba àdúrà fún yín lónìí, gbogbo àlákàlà tí o lá tó wá ń dẹ́rù bà ọ́ tàbí tí wọ́n lá sí ọ, lórúkọ Jésù, Ọlọ́run ó yí dànù. Àdúrà mi fún ọ ni wípé ìran òdì kò ní ṣẹ mọ́ ọ lára, ìran òdì kò ní ṣẹ mọ́ àwọn ọmọ rẹ lára. Gbogbo àwọn aróbímúbíṣẹ́ ènìyàn, ìmọ̀ wọn yóò di òfo lórí ayé rẹ. Bẹ́ẹ̀ ni yóò rí lórúkọ Jésù Olúwa wa. Ìwé Ẹ́sítà orí 5 ẹsẹ̀ 2 ni a fẹ́ kà láàárọ̀ yìí kí a tó gbàdúrà. Ìwé Ẹ́sítà orí 5 ẹsẹ̀ 2. Bíbélì wípé ó sì ṣe nígbà tí ọba rí tí Ẹ́sítà ayaba dúró ní àgbàlá, òun sì rí oore ọ̀fẹ́ lójú rẹ̀. Ọba sì na ọ̀pá aládé wúrà tí ó wà lọ́wọ́ rẹ̀ sí Ẹ́sítà. Ẹ́sítà sì súnmọ́, ó sì fi ọwọ́ kan orí ọ̀pá aládé náà. Hallelujah. Ní àkókò tí Ẹ́sítà fẹ́ lọ bá ọba, èèwọ̀ ni fún ẹnikẹ́ni tí ọba ò bá pè kó wá, kó wọlé tọba lọ. Ṣùgbọ́n nítorí ìṣòro tí Ẹ́sítà àti àwọn èèyàn rẹ̀ ní, ó ní láti gbé ìgbésẹ̀ tó léwu yìí. Kàkà kí Ẹ́sítérì kó bá ìbínú pàdé, ó bá àánú pàdé. Bíbélì wípé ó rí ojú rere àti oore ọ̀fẹ́ gbà. Dípò kí wọ́n fìyà jẹ Ẹ́sítà, dípò kí wọ́n pa Ẹ́sítà, ńṣe ni ọba na ọ̀pá àánú sí. Kì í ṣe pé Ẹ́sítà kàn gba dúró lásán, gbogbo ohun tó fẹ́ ní àkókò yẹn òun ni ọba ṣe fún un. Ọlọ́run tó rántí Ẹ́sítà, òun náà ni mò ń fi ń lọ̀ láàárọ̀ yìí pé kó o gbàgbọ́. Ní tó ṣe fún Ẹ́sítà yẹn, ó lè ṣe fún wọn náà. Bí wọn náà bá fi gbogbo ayé rẹ̀ gbàgbọ́, tó fi gbogbo ayé rẹ̀ gbọ́kànlé, níbi tó yẹ kán ti dá ọ lẹ́jọ́ ibi, àánú máa ṣògo lórí ayé rẹ̀. Tó bá ti nígbàgbọ́ pẹ̀lú mi, ó yá, ẹ tẹ́wọ́, ẹ jẹ́ á gbàdúrà. Láàárọ̀ yìí, apáláṣẹ pé látòní lọ, àánú kó fọhùn fún ọ. Mo kéde rẹ̀ gẹ́gẹ́ bí ikọ̀ àti ìríjú Ọlọ́run wípé ojú rere tó tayọ kó bà lé ọ báyìí. Ní orúkọ Jésù, àmì ojú rere ká fi sí ọ lára. Ọ̀pá aládé àánú lórúkọ Jésù, a ó nà sí ọ lónìí. Gbogbo ibikíbi tó bá kọjú sí lónìí láti lọ gbà, àánú máa jáde fún ọ. Bí Olúwa ti bẹ tí ẹ̀mí rẹ̀ sì ń bẹ láàyè, ẹ̀wù ojú rere lórúkọ Jésù agbébọ̀ lọ́rùn lónìí. I prophesy this morning, you will touch favour, you will experience favour. Everywhere you go today, you will enjoy favour of God in the name of Jesus Christ. Mo gbàdúrà fún ọ lónìí pé ojú rere Ọlọ́run yóò mú ọ kọjá ibi tí wọ́n ní o gbọ́dọ̀ kọjá. The favour will suspend all protocols and law for your promotion in the name of Jesus Christ. Gbogbo ibi tó yẹ kán ti fi ìyà jẹ ọ́, bó bá ti ń débẹ̀ láàárọ̀ yìí, lọ rí ojú rere gbà, lọ rí àánú gbà. Bí mo ṣe wí yẹn, bẹ́ẹ̀ ló máa rí. Kí ọ̀nà rẹ kó là sí rere lónìí, kó parí ọjọ́ òní pẹ̀lú ẹ̀rí, kó parí ọjọ́ òní pẹ̀lú ayọ̀, kó parí ọjọ́ òní pẹ̀lú orin ọpẹ́. Ó ti rí bẹ́ẹ̀ ní orúkọ ńlá Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Àmín. Èmi ni tiyín tòótọ́, Jeremiah ọmọ Òkunlọ́lá, láti the African Church Solution Campground, Sam Ewan Estate ní ìlú Abẹ́òkúta. Àlàáfíà ní fún yín.
Ire ire